Obìnrin tí ó fẹ̀sùn kan gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé ní David Adeleke, ẹni tí ó gbayé mọ̀ sí Davido, pé ó fún òun lóyún, òun sì bímọ fún eyín Ayọ̀ Labinjọ, ó mà ti jẹ́ kó di mímọ̀ wípé kò sóòótọ́ nínú ọ̀rọ̀ tí bàbá Davido tó jẹ́ gbajúgbajà oníṣòwò àti olówó, ìyẹn Ọ̀mọ̀wé Dèjì Adeleke, ó ní ò sóòótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí bàbá náà ń sọ, àti wípé gbogbo ìṣẹ̀lẹ̀ tí bàbá náà ló ṣẹlẹ̀ wípé àwọn ti ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ fún ọmọ tó ń bí fún Davido, wípé kò sóòótọ́ nínú pé àyẹ̀wò ẹ̀jẹ̀ ní Davido kọ́ ló lọ́mọ o, tó sì jẹ́ kó di mọ̀ pé òun ò mọ̀ pé ẹbí òun kan tó jẹ́ ẹ̀gbọ́n òun, ọmọ ìyá òun tó ń jẹ́ Títí Labinjọ, ó ti ń gbàbọ̀dè fóun láti ọdún díẹ̀ sẹ́yìn lórí ọ̀rọ̀ náà. Ẹ rántí pé ó ti ṣe díẹ̀ tí ọmọbìnrin kan tí ó ń jẹ́ Àánú Olúwapọ̀ Adeleke tó ti ń fẹ̀sùn kan Davido pé òun ni bàbá òun, àti pé ìyá òun Ayọ̀ Labinjọ ó ti jẹ́ kó di mọ̀ wípé Davido ló fóun lóyún tó ń fi bí òun, tó sì máa ń bẹ Davido wípé kó wá gba òun gẹ́gẹ́ bí ọmọ ẹ̀, àti pé bí ò bá gbàgbọ́ pé òun lòún bí òun, kó jẹ́ káwọn ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ láti mọ̀ pé òun lójúlówó bàbá òun. Ọ̀rọ̀ yìí ni wọ́n ti ń fà láti ọdún díẹ̀ sẹ́yìn kó tó tún di ẹnujọ́ mẹ́ta yìí tí Àánú Olúwapọ̀ tó tún gbé ọ̀rọ̀ jáde sórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé eléyìí ló máa bí Davido nínú, tó fi lọ́ọ́ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí ọmọbìnrin náà tó ń sọ̀rọ̀ burúkú sí pé kó má ba òun lórúkọ jẹ́, òun kò fún ìyá ẹ̀, òun kò bá ìyá ẹ̀ sùn débi pé òun yóò fún lóyún, àti pé kó wá bàbá ẹ̀ síwájú, nítorí pé odidi àyẹ̀wò ẹ̀jẹ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ DNA test ni làwọn ṣe ní orílẹ̀-èdè yìí àtòkè òkun, tó sì ní márààrún náà ni ló fìdí ẹ̀ múlẹ̀ pé òun kọ́ lòun bí Àánú Olúwapọ̀. Ṣá o, lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ẹni bàbá Davido tí wọ́n tún ń pè ní bàbá olówó, ìyún Ọ̀mọ̀wé Dèjì Adeleke, ìlú náà sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, tó sì jẹ́ kó di mọ̀ pé nígbà tí ọ̀rọ̀ náà jáde, agbẹjọ́rò Ayọ̀ Labinjọ ó mú ìwé ìpẹ̀jọ́ wá fóun, ó sì nígbà tí òun gba lẹ́tà náà pọ́mọ òun fún yàn lóyún kò fẹ́ gbọ́mọ fúnra òun lòun mọ́mọ òun àti ẹni tó lóun bímọ fún àwọn lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ ọmọ náà, tó sì ní gbogbo àyẹ̀wò ẹ̀jẹ̀ márààrún náà táwọn ṣe ni ló fìdí ẹ̀ múlẹ̀ pé ọmọ òun kọ́ ni ló ní Àánú Olúwapọ̀. Kódà ó jẹ́ kó di mọ̀ wípé mọ̀lẹ́bí Ayọ̀ tó lóun bímọ fún Adeleke kan ó ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sóun pé káwọn má bínú, pé wọ́n fẹ́ parọ́ mọ́ àwọn ni, kì í ṣe Davido ló fún àbúrò òun lóyún. Gbàrà tí bàbá Davido sọ̀rọ̀ yìí ni Ayọ̀ Labinjọ ti fèsì. Onírọ́ ni bàbá náà ń pa, ó ní kó mú ẹ̀rí àyẹ̀wò ẹ̀jẹ̀ márùn tó ṣe náà kó fi síta. Bẹ́ẹ̀ ló ní òun ò mọ̀ pé Títí ẹ̀gbọ́n òun tó jẹ́ pé ọmọ ìyá làwọn ó lè dalẹ̀ òun, ó ti lọ́ọ́ fi àwọn gbowó lẹ́yìn lọ́dọ̀ bàbá Davido, tó sì jẹ́ kó di mọ̀ pé ohun táwọn fẹ́, òun ò tọrọ owó, òun kàn fẹ́ kí ọmọ òun kó mọ̀ wípé Davido ní bàbá ẹ̀. Bẹ́ẹ̀ inú tó jẹ́ kó di mọ̀ pé bí nǹkan kan bá ṣe òun, ó ní ọrùn àwọn bàbá Davido ló wà, àti pé ọ̀rọ̀ náà kò kan bàbá Davido. Ó ní Davido ló ní ọ̀rọ̀, kí bàbá Davido jẹ́ kí ọmọ ẹ̀ kó fóun lésì fún rẹ̀.